Agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó mú mi rí àníyè àtàníyege nínú rẹ̀, èyí tí ọ̀tún ka mi láti wà láríwájú rẹ ní ọ̀tún nínú ọjọ́ tó gbẹ̀yìn, láti lè yìn ọ́, láti lè gbárí ọ̀tún, láti lè gbàgbé ọ̀tún. Bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, ìwọ ọba tó di gbogbo ògo àti ìyìn. Gbogbo ògo, ìyìn ọlá àti ọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ, atóbi jùlọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára àti àánú àtòròfẹ́ lórí ayé mi. Àìní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé ìwọ mú mi rin àrìn àtàríyege nínú rẹ̀, ìjẹ́ pé ìwọ dá mi láre nínú rẹ̀, ìjẹ́ pé ìwọ bùkún mi rẹ̀, ìwọ gbé mi, ìwọ gbé mi ga nínú rẹ̀, ìwọ ṣe bí ògo tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dojú mọ́ nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀. Àjùlọ bàbá mi mọ́, gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́ jùlọ, gba ọpẹ́ àti ibi àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Àní bí rorí mi tilẹ̀ pọ̀ tó, àní kò tó láti fi yàn. Àní bí ahọ́n mi tilẹ̀ pọ̀ ju eré tí òkun kò tó láti fi yàn. Olúwa, mọ̀mọ́ sọ wípé ṣé o tó pé agbára rẹ ni, àti títóbi rẹ ni, àánú rẹ ni, oore ọ̀fẹ́ ni tí wọ́n bá rí rí àrí àtàyege nínú ọ̀sẹ̀ yìí, àti tí mo tún lè ní wàdà fẹ́ láti lè wà níwájú láti gba àrí ọ̀tún, gbéga ọ̀tún, àṣírí ògo ọ̀tún. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ìmọ̀ mẹ́ta kan, àgbà ọpẹ́. Olúwa, àgbà ìṣẹ́ ìmọ̀ ọmọ yàn fún gbogbo iṣẹ́ agbára ọ̀tún rẹ, ògo mìíràn tí wọ́n tún ṣe inú ayé mi lọ́jọ́ tòní, àní fún jẹ́ agbára tó tún jẹ́ agbára ní ọ̀tún lórí inú ayé mi lọ́jọ́ tòní, àní fún gbogbo ṣíṣe ìjọba Sátánì àtàríkẹ́ àti ogun ègún ègún pé bá gbogbo èyí tí ọ̀tún múra lọ sínú ìgbìmọ̀ pátá nítorí ògo àti tóbi àti iṣẹ́ àánú, iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlá inú ayé mi ní ọ̀tún fún rere. Òṣìṣẹ́ ọba àwọn ọba, ìyìn ògo láti pẹ́ ní fún orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì 93, ìyẹn orí 107, ẹsẹ̀ 4 dé 5. Ìwé orin Dáfídì orí 93, ẹsẹ̀ 4 àti 5. Olúwa ni ológo, ó ní ògo ju ariwo omi púpọ̀ lọ, ju ríru omi ńlá, àní ju agbára ríru omi òkun lọ. Òtítọ́ ni ẹ̀rí rẹ̀, ìwà mímọ́ ni ó yẹ ilé. Òtítọ́ ni ẹ̀rí rẹ̀, ìwà mímọ́ ni ó yẹ ilé rẹ̀ láíláí, Olúwa. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tó ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ìtàn ayé mi gba àyípadà sí rere. Mo ń fọhùn nínú ògo, èmi kò tún wálẹ̀ mọ́, torí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Èyí tó pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, èyí ló sọ mí di alágbára nínú Ọlọ́run. Èyí ló sọ mí di aṣẹ́gun tó di aṣẹ́gun lọ, láti jẹ́ni tó ń fọhùn nínú ògo tó ga, láti jẹ́ni tó ń gbilẹ̀ nínú ògo tó ga, láti jẹ́ni tí ó ráyè nínú ògo, láti mọ pàṣẹ àti láti mọ ṣe ohun gbogbo èyí tó wù ú àti bí ó ṣe fẹ́, àti lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, pàápàá jùlọ fún ògo àti títóbi Ọlọ́run alààyè. Èyí ló fà èyí tí mo fi jẹ́ tó ṣe kíni tó ní àǹfààní láti jẹ́ pé kí ẹni gbogbo ènìyàn kún lè mọ gbọ́ ohùn mi ní ọjọ́ tuntun ní, láti fún mi láǹfààní láti jẹ́ni tó ṣe kíni èyí tó lè kà, tó sì lè ṣe kíni, tó sì lè kọ́, bó jẹ́ pé àní àwọn àṣìṣe kọ̀ọ̀kan ìmọ̀ wà nínú kíkà àbí kíkọ mi, ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, nítorí pé kíni Ọlọ́run tí ó lòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, ó fà ìgbà mi láti mọ fọ̀hún ní ibi gíga. Èyí ló fún mi láǹfààní láti jẹ́ni tó ṣe kíni tó ní yọ̀ àní láti lè mọ ìyẹn Ọlọ́run lógo nígbà gbogbo, tó lè mọ ní inú dídùn àtàráyà láti mọ kọrin ọpẹ́, orin yìn, ògo sí Ọlọ́run nígbà gbogbo. Ìgbà mọ́ ṣe bẹ́ẹ̀ ni àní tá pé nípa títí àwọn ènìyàn ni, tó bá jẹ́ pé ti Sátánì ni, tó bá jẹ́ pé ti òkùnkùn ni, àwọn ò fẹ́ gbogbo kan wọ̀nyí wípé kíni kí n jẹ́ lè ní inú dídùn débi pé sọ pé kíni màá yin Ọlọ́run lógo. Tó yẹ pé nípa títí àwọn wọ̀nyí tí mo kà sílẹ̀ ni títí wọn ò ní pé kíni kí n tẹ gbàgbé pé ẹnìkan bẹ ti ṣe kíni o ti ń jẹ́ Ọlọ́run, àbí kí n tẹ jẹ́ni tó ṣe kíni kí n jẹ́ alátakò àti olùsọ̀ròdì sí Ọlọ́run. Ṣùgbọ́n tó pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀, ó fà ìgbà mi láti mọ fún ọ níbi gíga, lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù kí èèyàn kò mú tó, lábẹ́ bó ti wù kí ìjì kọjá kọ́mọjà tó, àì lábẹ́ bó ti wù kí wàhálà àti ìfòròkọ́ pọ̀ tó, síbẹ̀síbẹ̀ agbára sì ń bẹ fún mi láti mọ ìyìn Ọlọ́run yẹn, láti mọ gbórúkọ Ọlọ́run ga ìgbà gbogbo. Àní ẹ̀yìn ẹ̀ bẹ́ẹ̀ ti pé iye mi ṣí láì jẹ́ kí ó dájú kọ́ mọ ti yé kó di mímọ̀ fún mi wípé kí ni gbogbo kóhun tó ń ṣẹlẹ̀ fún ògo Ọlọ́run ni, tó pé kò sí ohun kan tó ṣẹlẹ̀ ṣẹ̀dá tó ṣèyìn Ọlọ́run, òmíràn tó tún dàbí rẹ̀. Àti wípé kí ni ohun gbogbo lọ́dọ̀ Ọlọ́run ó ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Ọlọ́run kò fìgbà kan rere ibì kankan, bẹ́ẹ̀ ni Ọlọ́run fìgbà kan tó gbé débi pé yóò sọ pé yóò sùn. Ó wà pẹ̀lú àwọn tirẹ̀ nígbà gbogbo láti mọ gba ìjọba, láti mọ gba gbogbo àì, láti mọ gba gbogbo yìí, láti mọ dá wọn láre. So kò sí ohun kan tó bá lè ṣẹlẹ̀ tó bá lè mọ dé bá àwọn títí Ọlọ́run, àwọn títí ẹ̀ ṣiṣẹ́ pé kí ni òun yóò bá lọ, bí kò ṣe pé kí ni yóò túbọ̀ sọ wọ́n di alágbára ọ̀tun nínú àdúrà àti nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú bí ẹ ti pè nínú ohun gangan fúnra rẹ̀, Jésù Kristi Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́. Bẹ́ẹ̀ ni láti mọ pọ̀ sí ní òye àti ìmọ̀, láti mọ pọ̀ sí ní àní okun àtàgbà, láti lè mọ ní tẹ̀síwájú, láti mọ ní àwọn òrírí ayọ̀ tó ga tó tóbi jọ ìjẹ́ pé ní ọjọ́ iwájú ẹ̀rí yẹn yóò tún fi lè mọ ga sí ju títí àtẹ̀wá lọ, láti lè mọ tinú ògo kan bọ́ sínú ògo kan, àti láti lè mọ ní àṣeyọrí nígbà tó bá tún kó inú ògo kan bọ́ sínú ògo tó tún ga ju ibi tí èèyàn bá wà tẹ́lẹ̀ lọ. Àní òjòlótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run òun ló fún èmi náà ní àǹfààní láti ṣe kíni, láti lè wà lára àwọn ètí ó ń lè yan fada sọ́tún sósì nígbà gbogbo lọ́jọ́ gbogbo, nítorí pé kíni, Olúwa ni ológo, ó ní ògo ju ariwo omi púpọ̀ lọ, ju ríru omi ńlá, àní ju agbára ríru omi òkun lọ. So òun lológo, so òun ló ń gba gbogbo ògo, òun ló ń gba gbogbo ìyìn. Lójó kan sọ wípé kí ni ipòkípò yóò kó wù kẹ́ni kankan wá lè bá ara rẹ̀, kò sí ohun kan tó tọ́ sí ẹni ní ẹ̀mí péjú pé kí ni láti mọ dúpẹ́ kó sì mọ iyì òun Ọlọ́run àlẹ́ lọ. Ohun yóò kó wù kó lè ṣẹlẹ̀ sí ènìyàn, kò sí ohun tó tọ́ sí ènìyàn ju pé kí ni kó mọ dúpẹ́, kó mọ yọ̀, kó sì mọ gbé Olúwa ga lọ. So fún ìdí èyí, mọ̀ wípé àní gbogbo ohunkóhun tó lè mọ̀ dé bá, àní gbogbo ohunkóhun tó lè mọ̀ làkọjá, àní àwọn ìṣẹ̀lẹ̀ tó lè mọ̀ ṣẹlẹ̀ sí ọ, gbọ́ mi, ohun tó nídìí òun náà ní kí ni mọ̀ yẹn bàbá yẹn. Gbà yí pé kí ni àríjẹ, àrímu, àrínà rẹ, ìyẹn sọ wípé kí ni ìta ayé rẹ kò gba yípadà sí rere, ó gba yípadà sí rere. Ìyẹn sọ wípé Ọlọ́run gbàdúrà rẹ, ó gbọ́ àdúrà rẹ, ó sì wà pẹ̀lú rẹ nígbà gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, ní ohunkóhun gbogbo tó bá ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò dáwọ́ agbára rẹ̀ dúró láti mọ dára ire, ayọ̀, ògo nínú ayé rẹ. So fún ìdí èyí, gbọ́ mi, jẹ́ kí ayọ̀ rẹ kó kún, àyà rẹ kó yá láti mọ ìyẹn lógo, nítorí pé Olúwa ni ológo, àní ológo tó ga tó tóbi jùlọ, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkan tó tún lógo tó mọ́. Àní ògo rẹ̀, àní ó pọ̀ débi wípé ó tún ju ríru omi púpọ̀ lọ, àbí ariwo omi púpọ̀, àní ó tún ju àní ríru ariwo omi òkun pàpà gangan lọ pẹ̀lú, nítorí pé kí ni ògo rẹ̀ kò ní àfiwé, kò ní àfijọ, kò lọ́gbẹ̀ ẹ kò ní bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò lópin, kò lóǹkà pẹ̀lú. So ògo rẹ̀ ó ti papọ̀ jù. Ìtò túmọ̀ sí wípé kí ni òtítọ́ àti òdodo ni ohun tó sọ wípé kí ni èyí yìí ni orúkọ mi, ògo mi, èmi kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìyìn mi, èmi kì yóò fi fèrè gbígbẹ. So nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátá, Ọlọ́run kò fìgbà kan pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kò fìgbà kan fi ìyìn rẹ̀ fèrè gbẹ lórí ẹnikẹ́ni. So fún ìdí èyí, gbà yí pé lóòótọ́ àti lódodo, òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé kí ni ìtàn ayé mi yí padà sí rere, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, bẹ́ẹ̀ ni èmi kò tún wálẹ̀ mọ́. Òtítọ́ sì ni, nítorí pé kí ni Ọlọ́run jẹ́ olótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, yóò sì máa jẹ́ olótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Gbọ́ ohun tó bá tó ayé rẹ̀, ó ní òtítọ́ ni ẹ̀rí rẹ̀, ìwà mímọ́ ni òye ni ó yẹ ilé rẹ̀ láéláé Olúwa. Òtítọ́ ni ẹ̀rí rẹ̀, ìwà mímọ́ ló yẹ ilé rẹ̀ láéláé Olúwa. So òun sọ nígbà tó lọ ti jẹ́ olótìtọ́, èmi àti ẹ náà ní gbogbo ọjọ́ ayé wa, a gbọ́dọ̀ mọ jẹ́ olótìtọ́, a gbọ́dọ̀ mọ jẹ́ oníwà mímọ́, nítorí pé kí ni èyí ni ó yẹ ilé Ọlọ́run, èyí ló buyì fún Ọlọ́run. Ló ti ṣe pàtàkì láti má jẹ́ kí ni, láti má jẹ́ kí àwọn ẹni títa ayé yìí kí wọ́n kó bá àrìn àjò yìí, àbí kí wọ́n yí ọlọ́kàn padà láti kọ̀yìn sí Ọlọ́run. Lọ́nà wo? Láti sọ jẹjẹ pé kí ni yóò mọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, àbí yóò mọ hùwà tí ò fògo fọ́lọ́, àbí yóò mọ mú ọ sọ àwọn ọ̀rọ̀ tí ò ní nǹkan ṣe ohun tó lè fi ògo nínú àwọn kan tó lè fi ògo fún Ọlọ́run. Nípa pé kíkọ́, nípa kíkọ́, nípa sísọ níyè, àbí nípa kíkọ́ láti mọ jókòó jí bọ̀ pé kí ni àní Ọlọ́run tó gbójúlé tó gbẹ́kẹ̀lé yìí kò sí nǹkan kan tó lè ṣe fún ọ. Gbọ́ ohun tí Bíbélì sọ, yorí Dáfídì, ó ní kí ni àwọn èèyàn wọ̀nyí sọ wípé kí ni ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ Olúwa wa. Ṣé lóòótọ́ ni Bàbá láàárọ̀ ni wọ́n pa. Ìrànlọ́wọ́ ń bẹ fún mi látọ̀dọ̀ Olúwa wa. Ìrànlọ́wọ́ yẹn tí mo rí gbà látọ̀dọ̀ Ọlọ́run tó pé ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Olúwa lọ́fà tó jẹ́ pé kí ni mo fi débi tí mo dé lónìí. Tí ó bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run rìn ìlé débi tí mo dé. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, tí ó bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run, ò lè débi tí mo dé. So àwọn wọ̀nyí, nítorí pé ìwọ sì gbàgbọ́ wípé lóòótọ́ àti lòdòdó àní Ọlọ́run sì jẹ́ olùrànlọ́wọ́ àtagbára rẹ, àwọn afẹ́ yí ọlọ́kàn padà láti jẹ́ pé kí ni kan sọ pé Ọlọ́run ò ní agbára. Iná lọ́fà tó jẹ́ pé ojoojúmọ́ ó rí tí wọ́n mọ pọ́n lójú, wọ́n mọ fi ọ́ sílẹ̀, àmọ́ wọ́n fi ọ́ sẹ̀sìn. Ìwọ ni kò mọ́ rí títí wọn rò, kọ́ mọ yín mú sí wọn. Gbogbo yòókù tí wọ́n bá ṣe, mọ́ sí kí ni, mọ́ sí bẹ́ẹ̀ ni pé òòrì wọ́n mọ̀ sí bò láti mú ọ bínú, mọ̀ sí bẹ́ẹ̀ pé òòrí wọn. So dúró lórí ẹsẹ̀ rẹ, jẹ́ alágbára bí ọ̀tún nígbà gbogbo ní Ọlọ́run. Ó sì rí wípé kò sí àdéhàní tàbí ṣùgbọ́n gbogbo ògo lọ́lọ́run tó mọ̀ fi jẹ́rìí ara rẹ̀ nínú ayé rẹ̀. Gbogbo ògo rẹ̀ tọ́ka tó tóbi jùlọ, tó ju omi òkun púpọ̀ lọ, òrúru omi púpọ̀ lọ àti omi òkun lọ, orí pé yóò sì mọ̀ fi ọ̀nà ayé rẹ̀ láti mọ mú ọ tẹ̀síwájú nínú ògo tọ́ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n. Ara rere ayọ̀ tó lógo jùlọ yóò sì bọ́ búyọ nínú ayé rẹ̀ ní ọ̀tún, ó sì bọ́ mọ gbilẹ̀ sí nínú ògo ọ̀tútù. Bẹ́ẹ̀ náà ni èmi náà àti gbogbo àwa àyànfẹ́ pátá gbogbo ní orúkọ Jésù, agbára àti dẹ́mi mímọ́ ìjẹ́ nìkọ̀ọ̀kan wa nílò láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́, àṣẹ àti ìlànà Ọlọ́run. Ìjẹ́ pé kìnnì kì yóò sẹ́nikẹ́ni àbí ohunkóhun kan láti mú wa kó nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò dára fún èmi àti ẹ̀yin pátápátá. Ìjọba á sì fi ṣèrè jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lológo jùlọ tó sì ń gba gbogbo ògo, tí ògo rẹ sì tóbi ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ omi lọ. Ìjẹ́ pé nínú ayé mi, ó sì gba gbogbo ògo yẹn sọ, ó sì fi títóbi ògo rẹ hàn láti máa dá mi láì nígbà gbogbo, láti máa mú mi fọ́ ní ògo tún lójoojúmọ́. Bá gba ọpẹ́ àti èmi àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọ́lọ́run tó ní gbogbo ògo àti ìyìn, àyè tó ti gba gbogbo ògo, nítorí pé ògo rẹ pọ̀ jọjọ, ó tóbi jọjọ, àní ó tún tóbi títí, ó tún pọ̀ títí, àní ju ọ̀pọ̀lọpọ̀ àní omi lọ, àní ru omi lọ. Bẹ́ẹ̀ ni àní títí tóbi ju omi òkun kan papọ̀, tó pọ̀ jù lọ. Olúwa ọmọ ṣe tó pé àní bí tóbi ògo rẹ tóbi tó yìí, àní wọ́n tó fi dábìrà rẹ, ìwọ tó fi gba gbogbo ògo ní ayé mi, àní wọ́n tó fi dábìrà rẹ ní ayé mi láti mú kí ayé mi kó tó mọ̀ fọ́ ní ògo tàti wá lọ. Ìjẹ́ pé ayé mi tún gbilẹ̀ sínú ògo tàti wá lọ. Ìjẹ́ pé ayé mi tún tayọ sínú ògo tàti wá lọ. Ọmọ ṣe ọba àwọn ọba, Olúwa Olúwa, Ọlọ́run àwọn Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, ológo jíjẹ, ẹlẹ́rù lórí ọ̀fẹ́ ìjọ, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí èmi ò mọ yìn ọ́, àti èmi ọmọ gbórúkọ rẹ ga, àti èmi ọmọ fọpá tó fún rẹ. O ṣé Olúwa, o ṣé Ọlọ́run, o ṣé Ẹlẹ́dàá ayé mọ̀. Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún agbára rẹ àti tóbi rẹ nínú ayé mi, láti mọ mú kí ògo rẹ kó mọ pọ̀ sí, láti mọ sọ mí di nílá ní ọ̀tun lójoojúmọ́, láti mọ mú kí ògo rẹ kó mọ tayọ sí ní ọ̀tun lójoojúmọ́, láti mú kí ayé mi kó tó mọ gbilẹ̀ sí nínú oríire tó lógo tó ga jùlọ àti ní àwọn àṣírí tó lógo tó ga jùlọ. Wá gba ọpẹ́ àti èmi àdúrà rẹ pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe àní fún ògo rẹ tí kò lákàbí, tí kò lẹ́gbẹ́ tó dúdú hàn, àní fún ògo rẹ tó pọ̀ jọjọ. Ìjẹ́ pé ìwọ ń fi hàn nígbà gbogbo, òfin gbilẹ̀ nígbà gbogbo, òmùkọ́ mọ̀ta nígbà gbogbo, àní òmùkọ́ mọ̀ pọ̀ sí nígbà gbogbo, àní láti mọ fẹ́ mi dára rere ní ọ̀tún lójoojúmọ́. Ìjẹ́ pé àní kò lákàbí, kò lẹ́gbẹ́ kò dúdú wọn. Olúwa, ògo ní forúkọ rẹ, àtòbíjì, ògo ní forúkọ rẹ. Ìjẹ́ pé àní ògo rẹ tó pọ̀, tó ga, tó tóbi jùlọ ni, àní tó pọ̀ jùlọ ní tó kàn àti ọ̀pọ̀lọpọ̀ rúru àwọn omi lọ. Àní orúkọ Jésù Kristi, àní ìwọ fún mú ayé mi gbòòrò sí ní rere, ìwọ fún ayé mi tẹ̀síwájú fún rere, ìwọ fún ayé mi tayọ sí fún rere, ìwọ fún ayé mi fọ́ nínú ògo ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní tẹ̀síwájú àti tó ga tó ó sì jẹ́ tèmi. Àwọn àṣírí tó lògo tó ga tó tóbi jùlọ, àní ó sì jẹ́ tèmi nígbàgbọ́ ní ọ̀tún lójoojúmọ́. Ọlọ́run bá bọ̀ bẹ̀ mọ́ ìyìn, ògo, ọlá àti pẹ́ ní forúkọ rẹ. Àtóbi jùlọ, ògo àti ọpẹ́ ní forúkọ rẹ. Èyí bẹ́ẹ̀ àdémọ̀ bẹ́ẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo fọpá àti forúkọ rẹ, nítorí pé àní torí ògo rẹ ìtọ́pọ̀ jọjọ tó tóbi tí ó dára tó lẹ́gbẹ̀ẹ́, àní tọ́pọ̀ ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ àní àwọn omi rúru omi ńlá lọ, àní tó ro ju tó àní òkun lọ pápá, àní sẹ́ ayé mi fọ́ ológo, yóò sì mọ̀ fọ́, yóò sì mọ̀ gbẹ̀rẹ̀, yóò sì mọ̀ tayọ sí ni àṣírí tó gojú yóò ti jẹ́ tìlú, yóò sì mọ̀ jẹ́ tìlú àti wá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run àwọn Ọlọ́run, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn àṣírí ayọ̀ ètò òmùyá ayé mi kọ́ ọmọ, ìjọ mi kọ́ ọmọ ṣe ṣe fún mi nígbà gbogbo, fún gbogbo àṣírí ayọ̀ ètò ìkọ́ ọmọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àwímọ̀yìn Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, àní gbogbo òyìn mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àwọn àṣírí ayọ̀ tó jẹ́ kọ́ ọmọ jẹ́ tèmi, àìnígbà gbogbo èyí tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn, àní fún àwọn ìgbéga ayọ̀ tó jẹ́ kọ́ ọmọ jẹ́ tèmi, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn, àní fún àwọn ògo tuntun èyí tó mú àríkọ́mọ jẹ́ kọ́ ọmọ buyọ́dún ayé mi, àríre tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ògo ní forúkọ rẹ̀ bàbá, ògo ní forúkọ rẹ̀ ọmọ, ògo ní forúkọ rẹ̀ mímọ́. Èmi àdé mọ́ bẹ̀ bàbá ọmọ ṣe gba ọkọ àti ẹ̀mí, àní fún gbogbo ikọ́ àjọpọ̀ Sátánì, àní fún gbogbo fọwọ́sowọ́pọ̀ Sátánì àjọmọ̀ òkùnkùn èyí tí wọ́n sọ̀dá sọ́tọ̀ sọ́tọ̀ fún àìlórí ayé mi, àì láti mọ́ lè dìbì lọ, láti mọ́ lè tayọ nínú ògo, nínú ọlá, nínú ìbùkún rẹ̀, àì láti mọ́ lè gbé dìbì lọ, láti mọ́ lè dìbì lọ, láti mọ́ ṣe rere. Ògo ní forúkọ rẹ̀ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àtòbí bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àrí máyẹ̀wò ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe o. Àrí máyẹ̀wò, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ṣe nítorí pé ti gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, àti ti gbogbo ògo rẹ̀ tọkọ̀ tó ga jù jùlọ ni, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, ayé sì mọ̀ fọ̀ ní ògo nígbà gbogbo, àdébẹ̀yìn ta inú ògo yóò sì mọ̀ ta inú ògo nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni èmi ò mọ̀ gbinlẹ̀, èmi ò sì mọ̀ gbòòrò sí nígbà gbogbo ní ọ̀tún nínú ògo. Òṣìṣẹ́ àrímọ̀yẹ̀wò, òṣìṣẹ́ olórí ọ̀fẹ́ jùlọ, ìjìnlẹ̀ fẹ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ayé tó ẹ̀tì wọ́n tó pé tiwa bá tóbi bẹ́ẹ̀ sí ta inú ògo, àìmọ̀ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, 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 ìyàn látọpẹ́ ní fún bàbá, gba gbogbo ògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ọlọ́run ni mo béèrè, ọba ṣàánú fún mi. Dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìdílé ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa dárí gbogbo orúkọ ọjà jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Olúwa àìsọ mi di mímọ́ pátá àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Olúwa dárí àṣìṣe mi jì mí, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, àní orúkọ Jésù Kristi. Ìdáríjì ni mo béèrè fún, èmi ò ní àwọn àmì kan tí mo fẹ́ ṣe wájú rẹ̀. Bàbá ṣàánú fún mi, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo orúkọ ọjà jì mí, Olúwa sọ mi di mọ́lẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìsọ mi lẹ̀ tí gbogbo àwọn tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìsọ mi di mímọ́ nínú rẹ̀ bàbá pátá ní orúkọ Jésù. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ ní nítorí ògo àti ológo rẹ̀, ọba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ sẹ́yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ìyẹn ẹ̀jẹ̀ ìtọ́sàn ní Káfárì ni, èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n ni, ẹ̀jẹ̀ tí ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú jẹ́ ìgbàanìjẹ́ ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú pátápátá, àti tí a ti kọ́ nípa, àti tí a ti kọ́ ni, àbí tá à ń sìn ọkọ̀, àbí tá à tún mọ́ ọkọ́ ni, ọ̀yá kó di píparẹ́, àti ọwọ́ tó kọ́, àti ibi tá a kọ́ sí, àti ẹni tí ń kọ́, àti àwọn tí wọ́n ń lò tí wọ́n fi kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́, ìbọn kún ó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, Olúwa ṣe fún mi. Kí ni gbogbo àní àwọn, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàrin àwọn ẹnì kọ̀ọ̀kan àní pípa gbogbo? Rántí wípé ìwọ sá ti rà mí padà ní iye kan, ẹ̀yà gbogbo wọn ò tún gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi mọ́ àti lórí okòwò kan tí ń ṣe ti tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́, àní ní ju agbára tó fi jọ lọ́rùn, ohun gbogbo tó wà nínú ayé mi, èyí tí yóò fògo àti ìyìn fún Ọlọ́run alààyè, àní tí yóò múnú Ọlọ́run adùn. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pàtì kòkò, ọ̀yá fà wọn tún kúrò ní ayé mi ti gbogbo ti gbogbo, ọ̀yá dáná sun wọn, ọ̀yá palẹ̀ fọ̀ wọn dànù pátápátá kúrò ní ayé mi, kó má ti kó eruku kan tó kéré jùlọ tipa ti gbogbo ọ̀nà. Ọ̀yá ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀, ayé mi kó jẹ́ ohun ayé ìdùnnú, àmúyangàn fún ọlẹ́ tí Ọlọ́run fi sọ̀yà nígbà gbogbo. Àní bẹ́ẹ̀ kí èmi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní fún ògo àti ìlógo rẹ̀ níwájú gbogbo ènìyàn, fún gbogbo ènìyàn ní àwùjọ gbogbo, níbikíbi yòówù kó wù tí mo bá wà, ìjọba ọ̀run kọ́ àmọ́ ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì rẹ̀, èyí tí ń ṣe ìrúbọ àtìtù tí ò sí ìrúbọ àtìtù mọ́lẹ̀ rẹ̀ ni, èyí tí ń ṣe àní májẹ̀mú tuntun àbágbó májẹ̀mú jẹ́ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Bàbá, tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, túbọ̀ mọ́ dá mi láre ju bó ti dá mi láre lọ. Jẹ́ kí wọ́n dára bó ti dá láre gbà lọ, àní kí túbọ̀ dé dára bó ti dá láre lọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, àní níbikíbi yòówù kí n lè dé lágbàáyé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àní ní àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, àyè tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tọ́ba gbó ti ṣe májẹ̀mú tí yóò sì májẹ̀mú lẹ́yìn rẹ̀ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Tí látòkè wá, látòrí tẹ̀mí mọ́ rẹ wá, Ayérayé bàbá, ọ̀yá, àdórúkọ Jésù tí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà àti ìṣelógo dàlá rere àti tí ènìyàn gbogbo ya kí túbọ̀ mọ́ ní wàá mú sí wọn gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àní mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfárí ni, ètí sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tọ́ba gbogbo májẹ̀mú gbàdìjẹ́ ni. Olúwa ṣe fún mi ní àkọ́tún bàbá mi mọ́. Àní mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfárí ni, ètí ń ṣe ìrúbọ tí òṣùbà àti tùmọ̀lẹ́ yìí, Olúwa ṣe fún mi tó wá bá tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yá, àní kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ bí gbogbo ló dá àti ọ̀dàdà pátá, àyè tí a ti kọ nípa mi láti wọ ẹnikẹ́ni ó wò wá, àyè náà tó pè mí, àbí tá a ti kọ lọ́rọ̀, àbí tá a tún mọ kọ ní ọjọ́ àjọ náà. Ọ̀yá, gbogbo ẹkún di píparí pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹkún di píparí pátá ní orúkọ Jésù. Àní gbogbo ẹkún di píparí pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹkún di píparí pátá ní orúkọ Jésù. Àní gbogbo ẹkún di píparí pátápátá láìpẹ́ ọkàn ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní mo béèrè fún bàbá. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa àdúrà ayé, ọ̀yá, ṣe fún mi ní àkọ́tún. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí káfárí ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí òtún àti túmọ̀ lẹ́yìn rẹ̀ ni, àyìntọ́ bá gbogbo ti ṣe májẹ̀mú gbani jẹ́ ni. Olúwa ṣe fún mi, Ọlọ́run ayé, ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi, kí ni gbogbo ti ṣiṣẹ́ àṣeparí àwọn àyàwó níbẹ̀ ni búburú ni, àwọn èrò kankan ni, àní ọ̀kan ní òtúbọ̀rọ̀ ní bàtàgbà àṣàṣe kan lórí ayé mi àti lórúkọ ìṣèjì mímọ́. Rántí pé wọ́n sáti rẹ̀ padà ní iye kan, àyè tí kò tí kì í bàjẹ́ bí irú àti fàyàkàjẹ́, àyè tí kò lẹ́bùrẹ̀ tó dábàá wọn ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Olúwa, àyè mo tó kọ́kọ́ ní òtúbọ̀rọ̀ ní bàtàgbà kan lórí ayé mi àti lórúkọ ìṣèjì mímọ́ láyé àti láyé orúkọ Jésù Kristi. Ọ̀yá, bá gbogbo ti ṣiṣẹ́ àwọn ìkẹ́ àwọn ibi Sátánì àríkà tó kún jẹ pátápátá lórí ayé mi àti lórúkọ ìṣèjì mímọ́ láti gba bá tó fi jọ Ọlọ́run rẹ̀. Ọlọ́run ayé rẹ̀ bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, àìnínú ẹ̀jẹ̀ Jésù rẹ̀ tó sọ̀rọ̀ káfárí ni, àyè tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo tí májẹ̀mú ìbànújẹ́ ni. Olúwa ṣe fún mi lákòótó gbogbo wa tó fi jọ Ọlọ́run ni. Àìkí ni àwọn nǹkan tó wà nínú ayé mi ṣe, èyí tí kò fògo àti fún Ọlọ́run aláyẹ, èyí tí inú Ọlọ́run ayọ̀ dùn sí ni, àìní gbogbo ọ̀nà ọ̀yá fún àtúgbò kó láyé mi láì dáná kò sì dáná sun wọn, kò gbọ́dọ̀ kó ẹyọ kan, àìní tí gbogbo àfà kó láyé mi kò dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù àfọ̀dá ìpa kó láyé mi kó má sì kó orúkọ tó kéré jùlọ, àìní tí pàṣẹ kó mọ́ pẹ́ mọ́ kọ́ ọ̀yá fún àtúgbò kó láyé mi sẹ́, ọ̀yá dáná sun wọn, àìkọ́ má sì kó ẹyọ kan, àìní fọ̀dá kó láyé mi kọ́ má sì kó eruku kan tó kéré jùlọ. Olúwa, ní orúkọ tí Jésù Kristi, ọ̀yá, ayé mi kó wá di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ sẹ́. Àìní gbogbo àkẹ́wà mọ́ tí ó wà mú yangàn fún Ọlọ́run rẹ, ẹni tí wọ́n mọ fọwọ́ rẹ̀ sọ̀rọ̀ nígbà gbogbo, àìní tí wọ́n mọ jẹ́ ìdùnnú àti òun àwòrí fún Ọlọ́run nígbà gbogbo, àìní ohun rere pátá gbogbo, pàápàá jọ àìní wá tí wá ṣe mí ní ìmọ́lẹ̀ iyọ̀ rere, àìní fún ògo àti ìlógo rẹ, àìní fún gbogbo ènìyàn níbi gbogbo láwùjọ gbogbo lágbè yòókù òjò bá wà, àìní láti mọ mú kí ògo ìkọ́ mọ̀ jẹ́ jẹ́ káàmì ọkọ̀ wọn nídìí àti àrò pàtàkì, àìní dúdú àtàrà láti mọ yìí, láti mọ gbogbo, láti mọ fògo fún Ọlọ́run alààyè, àìní láti mọ sọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, àìní paríparí ìjọba àìkọ́mọ̀sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ya ṣe fún mi, àti ìwà pàtó ya ṣe fún mi, àgbà tó fi ya ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ayé mi ya bá ti bẹ ní ọ̀run kan, ẹ̀yà kó tó mọ gbàdá rẹ̀ bó ti gbàdá rẹ̀ lọ, àyè gbogbo kan tó mọ dámilẹ̀ bó ti dámilẹ̀ lọ, ayé mi kó tó mọ kí tó mọ dára bó ti dárí dárí gbà lọ, ayé kí tó mọ kún dárí bó ti kún dárí lọ, ayé kí tó mọ dárí bó ti dárí gbà lọ, ayé kí tó mọ jẹ dárí bó ti dárí lọ ní gbogbo ọ̀nà, ayé kó tó mọ fọ̀ lógo bó ti fọ̀ lógo lọ. Bàbá, àyè orúkọ ti Jésù Kristi, àyè níbi gbogbo nígbà gbogbo níwájú ènìyàn gbogbo, àwọn tó mọ dámilẹ̀ bó ti dámilẹ̀ lọ, àyè tó mọ dárí bó ti gbà lọ, kí tó mọ dárí bó ti dárí lọ. Àyè orúkọ Jésù, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Èsì ẹ̀jẹ̀ tó sẹ̀rí kápárí ni, ètí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí ọjọ́ àbúrò tí ó lábọ̀ wọn ni, èsì májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú bàjẹ́ ni. Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ àti wà lórí orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti bí àti ògùn dáadáa rẹ, àní àti ènìyàn gbogbo, àní orúkọ Jésù, àyíkí tó mọ̀ nígbà bó ṣe rí gbà lọ, àyíkó tá mọ̀ fọ̀ lóògbé ṣe fọ̀ lóògbé lọ, àyíkó tó mọ̀ gbilẹ̀ lóògbé ṣe gbilẹ̀ lóògbé lọ, àyíkó tó mọ̀ ta lóògbé bó ṣe ta lóògbé lọ, àní ayọ̀ eré ayọ̀ mi, àyíkó tó mọ̀ kún fún ògo tó ga tó bó ti kún lọ tó gbà lọ. Bàbá, ní gbogbo ọ̀nà, ọ̀yá, ọmọ mi gbòòrò nínú ògo rẹ bó ṣe gbòòrò ògo lọ, àní gbà gbogbo àyíkó mọ rí ẹwà tó gbòòrò ní ayé mi, àṣẹ rẹ kó sì mọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ, kó ògo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ. Bàbá, àní orúkọ Jésù àti ìrìbọmi àti ìwẹ̀ mọ́ tuntun fún mi ní ẹ̀jẹ̀ tó sàn kábàárì, ayé kó tó mọ̀ pọ̀ ní ògo ní ògo, àní gbà gbogbo ọ̀gbọ́n ayé gbogbo àwọn buyọ̀ tuntun, ògo ẹ̀hún rẹ tẹ́lẹ̀ kí ló gbéṣe nínú ẹ̀mí, ògo tẹ́lẹ̀ kí ló nínú ẹ̀mí, àìfún ẹ̀mí akọ́bẹ̀ sì di gbéṣe fún mi, akọ́bẹ̀ sì ló fi wá bá ta ṣẹṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì ju tí àtẹ̀yìnwá lọ. Ọlọ́run, ìjẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ kó túbọ̀ fìdí múlẹ̀ nínú ayé mi. Ọ̀yá, káyọ̀ túbọ̀ gbà mí láti mọ fọ̀ ní ògo ju bó ṣe ń fọ̀ ní ògo lọ. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, ayé rẹ bàbá gbé wọ̀ mí lódidi. Láti ọ̀rọ̀ àtọ̀ kún mi fún ẹ̀mí mímọ́, láti kún fún agbára rẹ sẹ́ ju tàtọ̀ láti kún fún agbára, láti kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ bá tó jẹ́ mọ́ bẹ̀rù ní orúkọ Jésù, àní mo tẹnu mọ́ ọ̀yá iná ẹ̀mí àtàgbára ní àkọ́tún, gbé wọ̀ mí lódidi. Àní ju ti àtẹ̀yìnwá ní orúkọ Jésù rẹ sẹ́. Àní ayé mi kó tó àmọ́ fọ̀ ní ògo sí fọ̀ ní ògo lọ. Àní ìjọ tó àti dúdú ọ̀rọ̀ rẹ ni àní kó tó mọ̀ fìdí múlẹ̀ bó ti fìdí múlẹ̀ nínú ayé mi àti bó ṣe tèmi, ayé mi, iṣẹ́ mi lẹ́nu iṣẹ́ ọjọ́ àti bó ṣe mi, àkọ́tọ̀ àmọ́ fọ̀ ní ògo sí fọ̀ ní ògo lọ. Àní kó tó àmọ́ gbẹ̀rẹ̀ ní ògo sí gbẹ̀rẹ̀ ní ògo lọ. Àní kó tó àmọ́ ta ní ògo bó ta ní ògo lọ. Àní orúkọ Jésù rẹ sẹ́, àṣírí ògo tó ga àkótó mọ̀ jẹ́ tèmi ó jẹ́ tèmi lọ. Àṣírí ògo tó ga tó tóbi àkótó mọ̀ jẹ́ tèmi ó jẹ́ tèmi lọ. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. Èyí dẹ̀ mímọ́ àtàgbára ni mo bèrè fún agbóhùn lójijì. Èyí dẹ̀ mímọ́ àtàgbára mo bèrè fún agbóhùn lójijì, wọ́n agbára tó fi lọ́nà mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi, kó túbọ̀ mọ́ wá sí ìmúṣẹ ju bó ṣe wá sí ìmúṣẹ lọ. Ìran rere ayọ̀ mi, àní kó túbọ̀ mọ́ wá sí ìmúṣẹ fún mi ní kánkán ju bó ṣe wá sí ìmúṣẹ fún mi lọ. Ìtorí ògo àti gbogbo rẹ̀, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà ní àkọ́tún, mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódidi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi rẹ̀, kó túbọ̀ wá sí ìmúṣẹ bó ṣe wá sí ìmúṣẹ lọ. Àní gbogbo rẹ̀ rẹ̀ mi, kó túbọ̀ wá sí ìmúṣẹ bó ṣe wá sí ìmúṣẹ lọ. Àyè kó túbọ̀ gbà mí ní ògo bó ṣe gbà mí ní ògo lọ. Àyè láti mọ fún mi, láti mọ fún, láti mọ ta, láti mọ lékèsà ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá gbogbo wá gbé wọ̀ lódidi. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá gbogbo wá gbé wọ̀ lódidi. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá gbogbo wá gbé wọ̀ lódidi. Ní gbogbo ọ̀nà, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àti àtàgbára, iná ẹ̀mí gbogbo wá gbé wọ̀ lódidi. Èyí iná ẹ̀mí àtàgbára gbogbo wá gbé wọ̀ lódidi. Ní orúkọ Jésù Kristi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Láti bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, ìdáwọ́lé mi kó tó àmọ́ yọrí sí bó ṣe yọrí sí rere lọ. Ìwọ lágbára àti asà mi tó mú mi ṣàṣeyọrí ayọ̀ lórí gbogbo ìdáwọ́lé mi. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní ìdáwọ́lé mi kó tó àmọ́ yọrí sí rere bó ṣe yọrí sí rere lọ. Ọ̀rọ̀ ayé mi kó tó àmọ́ já sí ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ. Ìrànlọ́wọ́ tó ta ìrànlọ́wọ́ kí tó àmọ́ rí wa bó ṣe rí gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Èmi àní mo bá yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Láti ọ̀rọ̀ bá àní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. Olúwa ju ti àtẹ̀yìnwá lọ, gbogbo ìdáwọ́lé mi yá kó tó àmọ́ yọrí sí rere bó ṣe yọrí sí rere lọ. Àní gbogbo ìdáwọ́lé mi yá kó àmọ́ yọrí sí rere bó ṣe yọrí sí rere lọ. Àní ju ti àtẹ̀yìnwá, àní tó pé ìwọ lọ́lọ́run, àní láti lè wà tó mú kí ìdáwọ́lé mi kó mọ yọrí sí rere. Ìwọ di agbára aláṣeyọrí gbogbo ìdáwọ́lé pátá. Bò tó tẹnu mọ́ yá wá tó kún fún agbára, tó kún fún ẹ̀mí rẹ̀. Àní ìdáwọ́lé gbogbo yá kó tó àmọ́ yọrí sí bó ṣe yọrí sí rere lọ. Àní ìrànlọ́wọ́ olórí ìrànlọ́wọ́ láti gbogbo yá kí tó mọ̀ rí bó ṣe rí wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá, bàbá, ní orúkọ Jésù gbé wọ̀ mí lódidi. Agbára àti òkè wá, iná ẹ̀mí àti wá, ní orúkọ Jésù gbé wọ̀ mí lódidi. Tí gbogbo ọ̀nà ya kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, 2024 ń kọjá lọ. Gbogbo tí ń ṣe ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe ìwé àwọn ẹ̀mí àmọ́ ní gbogbo àyíká àti àyídà àti agbègbè mi, níbi iṣẹ́ ni, nílé oorun ni, níbi gbogbo ní àwùjọ ni, wọ́n gbọ́dọ̀ dìjẹ́ àtẹ̀pá, wọ́n sì gbọ́dọ̀ jẹ́ lílò lóhùn ìwọ̀jọ́ jíjẹ́ òun tẹ́rútẹ́rú. Èyí tí ni mo ṣe ń kí apọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ju àtẹ̀wá lọ. Sọ bí di àpáta àti gbòòrò, iná àtàrà jónirun pápátá nínú rẹ̀, láti lè kọlu gbogbo wọn láì kú ẹyọ kankan, láti lè rọ̀ wọn, láti lè jó wọn tẹ́rútẹ́rú láì kú ẹyọ kan.
Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, sọ mí di àpáta dìgbò iná àtàràjù ríru. Ìjẹ́ pé kí ni àní gbogbo wọn pátápátá, ibikíbi tí wọ́n wà, wọ́n mọ̀ sá jìnnà rere, nítorí pé kí ni èké tó bá dúró, ìparun òjijì àní yóò mọ̀ jẹ́ ti pé yóò mọ̀ jẹ́ tiẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára, sọ mí di àpáta dìgbòlù iná àti àjò rírun láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóru jóru. Èké tó bá kọlù bí abẹ́ ohunkóhun kan ti ṣe tèmi, ìparun òjijì kọ́mọdé bá láì ní àtúnṣe kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ẹ̀gbọ́n ẹ̀mọ́bìnrin bàbá gbé wọn lódìdí. Àkọ́tún agbára àti náà ẹ̀gbọ́n ẹ̀mọ́bìnrin bàbá gbé wọn lódìdí. Ayérayé bàbá, àìníṣẹ́ àwọn tó 2024 ń kọjá lọ, bàbá, nínú ìyá tó sọ mí di àpáta àti gbòòrò nínú ẹ̀tọ́ àti wá lọ, bàbá tó sọ mí di iná àtàjú nínú àpáta àti wá lọ. Àìní tó 2025 ti kọjá lọ, gbogbo tí ìṣèjọba Sátánì àtàrí kérékéré, gbogbo tí ìṣèjọba ọkọ̀ àmì ẹ̀mí kò bá gbogbo ẹ̀mí Sátánì gbogbo pátá, àìní gbogbo àyíká àtàgbègbè níbi yóò kó òkè mi wa, àìkọ́ bá ti kọlù, àìkọ́ ti jíjọ́ ọ̀run tó tó, àìkọ́ ti lọ́ọ̀ pàdé àfọ̀bẹ́, àìní orúkọ Jésù sọ̀rọ̀ sí èyí tí mo ṣe kọ́ ya kọ́ mi fagbá àti náà ẹ̀gbọ́n rẹ̀, sọ mi di àpáta àti gbòòrò nínú rẹ̀, àìsọ mi di ní àtàjò nínú rẹ̀, àìsọ mi di àpáta àti gbòòrò nínú rẹ̀, àìsọ mi di àtàjò nínú rẹ̀. Àìjẹ́ pé gbogbo mi kí mi tó wà wá sẹ́ àìgbó tí ìjọba Sátánì gbó sí àwọn ẹ̀mí òkùnkùn ni, àìgbó tí sẹ̀mí àmọ́ gbogbo ní pátá, àìrí kọlù, àìrí ọmọ ti kọlù ní mọ̀ kọlù wọn, àìrí sì mọ̀ lọ́wọ́ lólo, àìrí jọ̀rọ̀, àìrí ẹ̀mí ọmọ jọ̀rọ̀ jọ̀rọ̀ jọ̀rọ̀, àìrí ẹ̀kọ́ kọlù àbókò ṣe àìrí ọmọ kó sí ẹ̀dá sùn kankan sẹ́, àìrí pàwọ̀ òjìyà tí ó bàjẹ́ ti gbogbo pátá lórúkọ sí àkùn fún ẹ̀mí mímọ́ ńlá kó fagbára rẹ̀, sọ mi di àpáta àti gbòòrò nínú rẹ̀ pátá, àìrí sọ mi di ní àtàjò nínú rẹ̀ pátá, àìrí sọ mi di àpáta àti gbòòrò nínú rẹ̀ pátá, àìrí sọ mi di àtàjò àìrí ní iye tó kò tí 2024 fi kọjá lọ ni ẹ̀yà gbogbo tí sí àwọn ìjọba Sátánì àtàrí kékeré, gbogbo tí sí àwọn ẹ̀mí gbogbo àmì òkú bá gbogbo ni, àìrí gbogbo tí sí àwọn ẹ̀mí Sátánì àtàrí òkú gbogbo ni, àìkó jí kó àìkó wọ kó jì lọ ló pátá fún mi ní àtẹ̀lẹsẹ̀ mi, àìkó kó jí jó fún mi pátá láì kò sí ibi kankan, àìkó kó jí kíkọ́ lù kó jí lọ́ọ̀ ló pátá, àìkó kó jí jó fún mi pátá láì kò sí ibi kankan sẹ́, àìní níbi iṣẹ́ ni àbí àdúgbò ní àgbè ni, àìní ọ̀rọ̀ ni, àìní àdúgbò ní àgbègbè ni, àìní ibi kẹ́ kó kí ni wa, àìní ojú ọ̀nà gbogbo pátá, àìní orúkọ tí ma kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀ sọ mi di àpáta àti gbòòrò, àìsọ mi ti ní àtàjọ lòlù, àìkún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àìsọ mi di àpáta àti gbòòrò, sọ mi di àtàjọ lòlù pátá ní orúkọ Jésù, àìgbogbo kó ti kọ́ àti lọ́ọ̀lù pátá ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, 2024 kọjá lọ, ó kù ọ̀sẹ̀ mélòó kan sísìn, a kò ní 2024, a bọ̀ sínú 2025. Ọlọ́run, túbọ̀ kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ pátápátá, láti mọ gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí àmọ́ ẹ̀mí búburú yẹn, ibikíbi tí wọ́n bá ti ń gbúrò mi báyìí, mo mọ gbiná dànù ní ọ́, kí wọ́n mọ jìnnà síbẹ̀ pátápátá yányán. Ìjẹ́ pé kì yóò sí agbára ìjọba àti ẹ̀mí kan tó tún lè jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi mọ́ àbí fún ohunkóhun kan tí ṣe tèmi. Èké tó bá dánwò báyìí, ojú ẹsẹ̀ ní kì í ṣe pé tó bá yá àmọ́ parun lójijì ni. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pàpàtà èyí tó kù tí 2024 fi kọjá lọ. Bàbá, gbogbo tí ṣe gbogbo ayọ̀lẹ́nu àníra fún jáde ayé bàbá ohunkóhun tí ṣe tèmi, gbogbo tí ṣe ẹ̀mí àmì ọ̀gbọ́n gbogbo pátá yàkùn bẹ́ẹ̀ sì ni kú dànù láì ṣàánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sílẹ̀ ẹ̀mọ́ ẹ̀mọ́bìnrin bàbá gbé wọn lódìdí. Gbogbo agbára sílẹ̀ ẹ̀mọ́ ẹ̀mọ́bìnrin lákòótọ́ bá gbé wọn lódìdí. Àìní ní èyí tó kò tí 2024 fi kọjá lọ, ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá pápátá ní ọjọ́ àti máa lọ sẹ́, àyíbá sọ mi di jìnnìjìnnì náà padà àti máa lọ. Èyí tí gbogbo tí sọ̀rọ̀ gbogbo ìpàdé ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo tí sẹ́ agbára yọ lẹ́nu ni, àìní gbogbo tí sẹ́ ẹ̀mí ayọ lẹ́nu ni, gbogbo tí sẹ́ ẹ̀mí àìmọ̀ ẹ̀mí gbogbo olùpadà gbogbo ni, àìní bẹ̀ sí gbiná, àìní bẹ̀ sí parun kúrò ojú ọ̀nà mi sẹ́, àìní gbogbo tí sẹ́ ẹ̀mí àmọ̀ ẹ̀mí gbogbo ni, àìní gbogbo tí sẹ́ ìjọba kò sẹ́tẹ̀ náà tàrí kékeré, àìní agbára ìjọba yóò wọ òkú olùjẹ́ ni, àìní orúkọ Jésù, àìkú oníwọ̀n bá tó kó sórí tó ìjọba kọjá lọ, àìkú wọn rún dànù kúrò ojú ọ̀nà mi, àìkú wọn pàpàtà kúrò ojú ọ̀nà mi. Bàbá, àìkú mi fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fagbára rẹ sẹ́yìn, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, ẹ̀yà kún fagbára rẹ nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú pátá, àìsọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ sẹ́, àìní ẹnikẹ́ni oṣù bọ́ọ̀lù sí àṣọ mi sọ, ẹ̀yà gbogbo tá a pẹ́ sí ní pẹ́ ní ayọ̀ lẹ́nu, àìgbó tá a pẹ́ ní àìnára, àìgbogbo ẹ̀mí búburú, gbogbo ẹ̀mí àmọ́ gbogbo pátá ni, àìní ní àtàwọn kò lọ, ẹ̀yà àìkú bẹ̀ sí ní parun ló pátá, àìkú olójú ọ̀nà mi sẹ́, àìkú olójú iṣẹ́ mi, àkó olú ilé mi, kó lọ́nà mi, kó lọ́nà mi, tó wà, àkó bẹ̀ sí ní pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkú ní ẹ̀mí àtàgbà ẹ̀mí obìnrin àgbẹ̀ olójijì, àìní sọ mi di ẹ̀rù láti jìnnà pátá nínú rẹ̀, ètí gbogbo tí sẹ́ gbogbo mi sẹ́, àìní àìkẹ́ ní gbogbo iṣẹ́ àti àbí okó ṣe tẹ̀lé ẹni mọ́, ẹ̀yà kún fúnlẹ̀ bàtà bẹ̀ sọ mi di ẹ̀rù láti pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ó dìgbà fún pátápátá.
Gbogbo ìjọba àti agbára ìtọ́ wà nídìí ìdádúró àbí ìdíwọ́ nǹkan kọ́ mọ̀ sí jẹ́ gbà, kọ́ mọ̀ sí jẹ́, kọ́ mọ̀ sí di lílò fún mi ni kó gbiná dànù láì sí àánú kankan. Ọ̀kankan nínú àwọn ẹ̀tọ́ mi ò gbọ́dọ̀ bá 2024 yìí lọ. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, kó di gbẹ fún pátá láì kú síbi kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo tí wọ́n ń jẹ́ agbára ìdíwọ́ àbídẹ́nà àbíyọ lẹ́nu, ẹ̀mí yòówù kó wù kó lè jẹ́, ó yá kí wọ́n ṣòfò dànù, kí wọ́n gbiná dànù láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti ní ẹ̀mí rẹ̀ dà, Olúwa gbé òru dídì. Mo ń tẹnu mọ́, àyè ọkùnrin fún agbára tó ọkùnrin fún ẹ̀mí rẹ̀ sẹ́, àti ọkùnrin fún agbára tó ọkùnrin fún ẹ̀mí rẹ̀ jùlọ, àti ọkùnrin fún agbára tó ọkùnrin fún ẹ̀mí rẹ̀ sẹ́. Ó yá, àyè gbogbo tí ṣe ògo mi, àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyè gbogbo tí ṣe ìpín mi, àyè gbogbo tí ṣe àyè ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni ìtọ́ ìgbò tó fi kórè títà àwọn ògo mi ni, àyè pátápátá, àyè kó ti gbà fún pátá nípa agbára àṣẹ rẹ̀ sẹ́, àyè kún fún ẹ̀mí àti gbogbo, àyè kó ti gbà fún pátá àìmú ni àkàndá ní sẹ́, àyè kó ti gbà fún pátá kó ti mọ̀ jílò fún nípa agbára àṣẹ nínú orúkọ Jésù Kristi. Ó yá, àyè gbogbo agbára tó lè mọ̀ pa ẹ̀ ní ìdíwọ́ ìdènà, àyè gbogbo agbára tó lè mọ̀ pa ẹ̀ ní àtakò, àyè kọ́ mọ̀ sí jẹ́ gbà mí, àkó gbiná ní orúkọ Jésù Kristi, àkó gbiná ní orúkọ Jésù. 2024, àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi rẹ̀, àyè kọ́kọ́ gbọ́dọ̀ bá lọ. Àyè 2024, gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo mi, àkọ́kọ́ gbọ́dọ̀ bá lọ. Ó yá, àkómi fún agbára, ní àkómi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún fún agbára, ó yá, kún fún ẹ̀mí rẹ̀. Àyè Olúwa yìí mo ṣe kó yá kún fún agbára sí ẹ̀mí rẹ̀ sẹ́, nítorí pé 2024, àyè gbogbo tí ṣe ògo àti ẹ̀tọ́ àti pé mi, àyè ọ̀kọ̀ọ̀kan nínú ọ̀gbọ́dọ̀ bá lọ sẹ́. Ó yá, àyè kún fún agbára ẹ̀mí rẹ̀, mo ṣe kó kún fún agbára sí ẹ̀mí rẹ̀. Ó yá, gbogbo tí ṣe ògo mi, àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyè gbogbo tí ṣe ìpín mi, àyè gbogbo tí ṣe ẹgbẹ́ ti pè, àyè ògo mi lára àwọn ògo àwọn àníbàdì tó tí kò jẹ́ orí ọjọ́ orí òní. Ó yá, àyè kó dígbà fún agbára tètè, àyè kó dígbà fún tètè, àyè kó tìmọ̀ tí òfin nínú agbára àṣà àdúrà nínú àfọ nínú ìpínlẹ̀ mi gẹ́gẹ́, àyè gbogbo agbára ìjọba gbogbo ẹ̀mí, àyè tó àsopọ̀ ló mọ̀ pẹ̀lú òjò àbídà àbájáko, ó yá, kí wọ́n gbiná dànù láìsí àánú kankan. Ó yá, kí wọ́n padà láìsí àánú kankan, àyè kí wọ́n gbiná dànù láìsí àánú kankan, àyè kí wọ́n padà láìsí àánú kankan ní orúkọ Jésù Kristi. Bàbá, àyè kún fún agbára àti ẹ̀mí rẹ̀, ó yá, kún fún agbára àti ẹ̀mí rẹ̀ sí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo fi ń dá ọ lójú wípé agbára ń bẹ fún Ọlọ́run láti mú kó kórè ìtí ò kórè láyé rẹ níwọ̀nba tó kù tọ́dún yìí kọjá lọ. Yẹn pé gbogbo àwọn ìkórè tó yẹ kó kó láti ilẹ̀ wa tó kó yẹn, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti mú kó kó gbogbo àwọn ìkórè yẹn níwọ̀nba tó kù tọ́dún yìí kọjá lọ. Ohun kan tó kàn nídìí ni pé fara rẹ jì fún Ọlọ́run, béèrè fún agbára, jẹ́ mímọ́, gbégbá ẹ mímọ́, rìn nínú ìfẹ́ rẹ̀ ọba tán. Gbàgbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbà pé kò sí ohun kan tó wà tó ṣòro fún láti ṣe. Ènìyàn lohun tó ṣòro wà fún láti ṣe, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, ìkórè ayọ̀ lèmi fẹ́ lọ ṣe mí, nítorí pé ìwọ lágbára mi, èmi kò ní ẹnì kankan lẹ́yìn rẹ. Ẹ̀yà kọ́ mi fagbára, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, ànító, àníṣẹ́kù, àníàkùn tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ gbẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi àti agbára rẹ ni mo ń béèrè fún. Bàbá, kún mi fún ní ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè fún agbègbè wọn títí ṣe. Ètò pé èmi kò ní agbára àti ìrètí kan níbi kan bí kò ṣe ìwọ nìkan ṣoṣo. Bàbá, àyà kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ọ̀yá, ìkórè ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Àìní ìkórè ayọ̀ tó pọ̀ bùkún, ògo láti wà títóbi àti agbára rẹ ni. Ìkórè ayọ̀ tó tayọ gbogbo ìkórè lọ ni. Bàbá, àyà lórúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó. Àti gbogbo agbára tó fi jọra kí n bẹ̀rẹ̀ sí ní kó. Àti gbogbo tó fi jọra kí n bẹ̀rẹ̀ sí ní kó. Ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ ṣe. Àìní orúkọ Jésù Kristi, àìní tó àìsàn pàdé àkùnrin àṣọ tó bẹ̀ jẹ́ kò sí ìgbà. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àìkọ́ bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà sẹ́. Ìdí pé àmọ́yé gbà wọn lọ́nà gbàgbé àìní ọmọ ìjàpá nínú rẹ̀. Àyè tí wọ́n tẹ̀lé sọmọ ìgbà ìpàdé láti mọ iye orúkọ lógo, láti mọ iwájú rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Láti ọ̀rọ̀ bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Èyí lẹ́mí àtàgbára ni mo bèrè fún agbó wọn lójijì. Èyí lẹ́mí àtàgbára ni mo bèrè fún agbó wọn lójijì. Èyí lẹ́mí mímọ́ àti agbára ni mo bèrè fún bàbá agbó wọn lójijì. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè mi àkọ́ àmọ́ kún fún ọkọ̀ yà kí bẹ̀rẹ̀ sí kún fún ògo rẹ̀. Ọ̀yá àìní kórè àyè lọ́pọ̀lọpọ̀. Àìní kórè tí kò lè gbẹ́sọ̀ yà kí bẹ̀rẹ̀ sí kọ́ báyìí. Èyí tí òkú káyìí kó tó máa fọ ní òbó sí fọ ní ògo lọ. Èyí tí òkú káyìí kó máa gbé kó bó sí gbé ní ògo lọ. Àìjẹ́ pé gbogbo àìní ẹ̀ tó mi tó pẹ̀ yẹn. Àìní bàbá tá àgbo àyè ó ti gbà kún fún ẹ, ó sì mọ̀ jí òfin. Bàbá kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára. Àìní kórè àyè àìní tó ìṣó àyè ọkùnrin àti ẹ̀ tó bẹ̀ jáde kò sí àti bàyà àìní kò bẹ̀ sí kọ́ báyìí. Àyè mi ká mọ̀ fọ ní ògo bàbá tá bó sí fọ ní ògo lọ. Àìní òrèrè ògo tó ẹ̀ kọ́ bẹ̀ sí mi ògo tá ìkẹ́ni òrìlẹ̀ òdòdó mi akọ́ bẹ̀ sí fún mi. Òrèrè àìtọ́ ìkọlù gbé sínú ẹ̀kọ́ bẹ̀ ti gbé sínú fún mi. Àìní gbogbo ẹ̀kí bẹ̀rẹ̀ sí ní ta ìlú àti aṣọ ìtọ́lọ́gò tó yọ akọ́ bẹ̀ jẹ́ tèmi gbogbo náà tí wọ́n bá tó jẹ́ lọ́rùn, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èyí tó kù tọ́dún yìí parí, jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní ọ lọ́lọ́run. Èyí tó kù tọ́dún yìí parí, Ọlọ́run, jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní ọ ní Ọlọ́run, nítorí pé ìwọ nìkan ló ní gbogbo ògo àti ìyìn. Jẹ́ kí ìjẹ́ olótìtọ́ àti òdodo rẹ yà kó ṣe mí lógo pátápátá. Jẹ́ kí ìjẹ́ olótìtọ́ àti lódodo sí ọ̀rọ̀ rẹ kó ṣe mí lógo pátápátá. Gbogbo ayé kí wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní ọ ní Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé Ọlọ́run lógo jùlọ, àìní èyí tó kù tọ́dún 2024 fi kọjá lọ, ẹ̀yà wá jẹ́rìí agbára rẹ̀, wá fi tóbi rẹ̀ hàn ní ayé mi. Olúwa fún rere, Olúwa kí gbogbo ayé lè mọ̀ pé lóòótọ́ àti lódodo àní mo ní ọ ní Ọlọ́run, àní wo nìkan ní Ọlọ́run àti alágbára jùlọ. Bàbá, àní wá jẹ́rìí agbára tóbi rẹ̀ ní ayé mi, àní kí gbogbo ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù wá jẹ́rìí agbára ní ayé mi, wá fi àjùlọ tóbi rẹ̀ hàn ní ayé mi fún rere. Olúwa, àìní ìta ìlú kan gba ìpadà ní kọ́bátà, àní jẹ́ kí gbogbo ayé lè mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run sẹ́, àní wọ́n ní agbára àti àṣà mi sẹ́. Bàbá, ní orúkọ Jésù, fi àjùlọ rẹ̀ hàn. Àìní èyí tó kù tí 2024 fi kọjá lọ, bàbá, àní wá jẹ́rìí agbára inú ayé mi, àní jẹ́ kí gbogbo àgbáyé pápátá lè mọ̀ pé kíni, àní mo ní Ọlọ́run. Olúwa, àní jẹ̀bi apá fún Ọlọ́run mo sì fún Ọlọ́run lọ. Àní èyí tí a fi jí òótọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ sẹ́, àní ìjólótọ́ àti òdodo rẹ̀ ni ẹ̀yà wá fi jẹ́ múlẹ̀ ní ayé mi. Àní ìjólótọ́ àti òdodo rẹ̀ ni àní wá fi jẹ́ múlẹ̀ ayé mi. Àní ìjólótọ́ àti òdodo rẹ̀ ni àní wá fi jẹ́ múlẹ̀ ayé mi sẹ́. Àní gbogbo tí ṣiṣẹ́ rẹ̀ sẹ́, àní orúkọ Jésù rẹ̀ sẹ́, àní wá jẹ́rìí agbára rẹ̀ tó tóbi jùlọ ni àní ayé mi, kí gbogbo ayé lè mọ̀ pé àní ẹ̀tọ́ lóòótọ́ àti òdodo, àní mo ní Ọlọ́run sẹ́. Ẹ̀yà àní lórúkọ Jésù wá fi ìjólótọ́ àti òdodo rẹ̀ á fi jẹ́ múlẹ̀ ní ayé bàbá ní orúkọ Jésù báyìí bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tọ́lọ̀ bá fi ìdí ìjòtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé ènìyàn, tó jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé pé òun ni Ọlọ́run tó wà pẹ̀lú ènìyàn, ayé tó ti da pátápátá, kò kù síbi kankan mọ́. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní èyí tó kù tọ́dún ìparí, jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé mo ní ọ lọ́lọ́run. Ọgbọ́n tó sọ fún Jóṣúà ni, ó ní èmi ó sì yẹ kí gbogbo èèyàn mọ̀ wípé mo wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí mo sì wà pẹ̀lú Mósè. Ó sì yẹ kí wọ́n mọ̀ lóòótọ́. Kódà gan ju bó ṣe wà ju Mósè lọ ló tún fara hàn nínú ayé Jóṣúà. Jẹ́ kí ìrẹ́ kó ṣe gbàdúrà yìí. Tí ọba wa yọ láti mọ gbà fẹ́mi, mọ́ wọrí fọkànbalẹ̀ wọ́n láti mọ gbà fẹ́mi. Olúwa, àní èyí tó kù tọ́jú ìparí, èmi ò mọ alágbára kankan mọ́ lẹ́yìn rẹ, èmi ò mọ Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ, ìwọ nìkan ni. Jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé lóòótọ́ àti lódodo mo ní ọ lọ́lọ́run. Fi àjùlọ rẹ ṣàṣepẹ́ tó lógo jùlọ ní ayé mi, fi tóbi agbára rẹ hàn ní ayé mi. Gbogbo tí ayé mi nílò ọ̀rẹ́ ayọ̀ dára fún mi. Ìgbà ọ̀tún rere tó lógo tó ga jù, ojú kò jẹ́ bá tèmi, ojú kò dé báyìí pàpàtà. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé sẹ́, àní èyí tó kù tọdún 2024 fi kọjá lọ, ó dọwọ́ rẹ, àní ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, àní dọwọ́ rẹ, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ. Ẹ̀yà wá fi ṣe agbára rẹ hàn sẹ́, ẹ̀yà wá fi àjùlọ rẹ hàn sẹ́, ẹ̀yà wá fi agbára rẹ hàn, wá fi àjùlọ rẹ hàn bàbá ní orúkọ Jésù Kristi. Àìjẹ́ kó yé gbogbo ayé wípé kéde ìwọ, àní ìwọ ni mo ní ní Ọlọ́run, àní mi kò yí ẹsẹ̀ lòmíràn, àní ìwọ ni agbára mi sẹ́, àní kò sí agbára mi kan níbi kankan. Olúwa, àní jẹ́wọ́ agbára rẹ pé ìwọ ni Ọlọ́run, àní tẹ́nikẹ́ni ò lè dádúrà àbíjẹ́ lọ́wọ́ àbíjẹ́ lọ́nà. Bàbá, ní orúkọ Jésù, Ayé mi àṣẹ ọ̀sán ṣojú àgbẹ̀ òsì lèmi pátá ọ̀yà àìkọ́ bẹ̀ sí kúkú ògbó láti wà rẹ̀ àrí ìta ayé mi ọkọ̀ àgbà yí padà ní pátá ju owó ìṣòro sọ̀nà lọ. Àyíká ayé mi kọ́ ẹ̀kọ́ àgbà yí padà tó ká tó lóko tó bó sí lọ. Bàbá, ayé mi ọkọ̀ fọ owó ògbó àti lóko ẹ̀ bó sí lọ. Àríṣẹ́ mi ilé mi ọ̀nà bó ṣe ní akọ́mọ fọ fún ògbó fún àgbẹ̀ sọ̀rọ̀. Bàbá, àríjẹ́wọ́ lówó ni Ọlọ́run sẹ́ àìní ètò kò títọ́ tẹ́ tó fi kọjá lọ sẹ́ àgbogbo tó fi jọ́ lọ́run àfi hàn àyè pé àríwọ̀ ni Ọlọ́run mi, àríwọ̀ ni agbára mi, àríwọ̀ ni gbẹ́kẹ̀ mi, àríwọ̀ agbára mi sẹ́. Bàbá, ní orúkọ Jésù, jẹ́wọ́ gbogbo agbára tó fi jọ́ lọ́run ni àìní ayé mi gbogbo Yorùbá pé àríwọ̀ ni Ọlọ́run lẹ́yìn ọkọ̀ tó lọ́kàn kan mẹ́sẹ̀. Bàbá, àní ayé mi akọ́ iṣẹ́ mi, ayé mi ọ̀rẹ́ akọ́ gba ìyípadà ní tó ga tó lógo jùlọ sẹ́. Àní ìtẹ̀síwájú òru tó ga tó ẹ̀kọ́ ètè tèmi àní ògo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tó ọmọ fowó fọ lọ àní gbẹ̀gẹ́ tó wọ́n ti jẹ́ bójẹ́ tèmi lọ àṣẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tèmi lọ. Bàbá, àní orúkọ jẹ́ agbára rẹ ní ayé mi jẹ́ ìmọ̀ àti tó bá jùlọ rẹ kọ àti mo wáyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run sẹ́ ní orúkọ Jésù.
Gbogbo ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi padà. Gbogbo tí ń ṣe ogún mi lára àwọn ogún àwọn ọ̀ràn ìṣáájú ni tó yẹ kí wọ́n lè tún lóyún tí mo fi kú ni, mo gba gbogbo ẹ̀ padà. Mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn. Ẹni tí ó dì mí lọ láti lè mọ́ rí wọn lò kò ṣe mọ́, nítorí pé kíni? Ọlọ́run àjùlọ alágbára jùlọ, òun ni agbára mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ mi, gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, àní gbogbo tí ṣe ògo mi lára àwọn ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tó yẹ kí wọ́n lè fi olóòtú fi kó lè wọ́n gba gbogbo ẹ̀ padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé, má gbogbo ẹ̀ padà padà àní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ní agbára àṣà tó jẹ mi, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn mi àti ìgbórí mi sókè ní orúkọ Jésù. Àní mo gba gbogbo ògo àti ìpín mi àti ẹ̀tọ́ mi padà padà. Àní mo gba gbogbo tí ṣe mi padà, gbogbo tí ṣe ògo mi ni àní àwọn ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tẹ̀lé tó kó yẹ kó lónìí. Àní mo gba gbogbo àti ẹ̀tọ́ ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn àti ìtura àti àdáláre Ọlọ́run aláyé, àní mo bẹ̀rẹ̀ sí wọn lò láì mú ní ẹ̀kọ́ ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lò sẹ́. Àní ògo tẹ́lifẹ̀ lò lónìí, àní èmi gẹ́gẹ́ mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe, àní mo bẹ̀rẹ̀ sí ní lò òun rere tẹ́lifẹ̀ lò gbé ṣe, àní bẹ̀rẹ̀ sí ní gbé ṣe àṣẹ tó lóko tó ká tẹ́lifẹ̀ lò gbé ṣe, àní bẹ̀rẹ̀ sí ní àṣẹ àṣeyọrí yẹn ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ní agbára àṣà tó jẹ mi ní àìjọ kọ́ lọ́dà àti àṣìgbè mi lónìí. Ọlọ́run ti àṣìgbè lónìí, ó ti fún agbára rẹ̀ òtí òtò rẹ̀ ó ti fìdí mẹ́rin ní orúkọ Jésù. Àní bẹ̀rẹ̀ sí polongo, àní mo gba gbogbo tí ṣe ògo mi àti ẹ̀tọ́ mi àti ìpadà àti pé ìgbà gbogbo ìpadà ní orúkọ Jésù Kristi. Àní ògo àwọn ọ̀rẹ́ tó ti sa ògo mi lágbègbè àpapọ̀ ní orúkọ Jésù. Àkọsí mo gbàgbọ́ rẹ̀ àgbẹ̀ sí òfin nípa gbàdá sọ́lọ́run rẹ̀ láì mú ìyàtọ̀ ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Ọlọ́run gbé yín kalẹ̀ kì í ṣe nítorí nǹkan méjì, nítorí tèmi láti mọ jíṣẹ́ àrí fún mi ni. Èyí tó kù tọ́dún yìí parí, kí ni àwọn ẹ̀tọ́ mi tí ẹ kọ́ tẹ̀mí lọ́wọ́ nínú ọdún yìí tí ó tẹ̀mí lọ́wọ́? Èyí dábàá mọ́ paláṣẹ ni. Ọ̀yá, ẹ gba gbogbo ẹ̀jọ́ kẹwàá kó lé mi lọ́wọ́. Gbọ́ dáadáa, èyí tó kù sọmọ pé orí ọ̀sán wa pé ìta ayé mi gba àyípadà sí rere. Mo ń fọ̀ nínú ògo, èmi kò tún wálẹ̀ mọ́, nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. So ọ̀rọ̀ náà sì ni wípé ó ti gbé àwọn áńgẹ́lì kan kalẹ̀ nítorí títí mi, ó gbé àwọn kan kalẹ̀ nítorí títí ẹ. Kálukú lọ́lọ́run ti yan àwọn áńgẹ́lì fún ìtẹ́ pé nǹkan tí wọ́n mọ̀ ṣe ni pé kí wọ́n mọ jíṣẹ́ ayọ̀ fún kálukú. Ìtẹ́ pé ojúṣe títí wọn òun ni wípé kí ni? Ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ bọ̀ á. Àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti máa dá ẹ̀tọ́ padà fún. Ló jẹ́ kí olórin yẹn kọ́kọ́ ni wípé kí ni? Áńgẹ́lì mi. Tó bá ti mọ orin yẹn, ẹ kò ti yọ áńgẹ́lì mi. Ta ni áńgẹ́lì rẹ? Kò sẹ́nìkan tó lè mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti gbé wọn kalẹ̀. Ẹ̀tọ́ sì ni ojúṣe wọn àti ẹ̀tọ́ wọn ni láti máa mú kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ kálukú kó máa tẹ̀ lọ́wọ́. So ìtọ́ túmọ̀ sí pé o ní àṣẹ àti agbára láti pàṣẹ fún àwọn áńgẹ́lì yẹn, nítorí pé ìtọ́nà gbé wọn kalẹ̀ fún ni láti máa sọ fún wọn ìtọ́fẹ́ àti tí ó nídìí kí wọ́n sì máa bá kó wa. Ohun tó bá béèrè, àwọn Ọlọ́run mọ̀ kó fún tó mọ̀ kó wá fún ọ. Ṣùgbọ́n má ṣe gbàgbé ohun tí wọn náà nídìí ni wípé kí ni? Ìgbé ayé mímọ́ àti ohun tó dáa. Nítorí pé ọ̀ dá wọn mọ̀ o, kò sì sí àwọn ẹni tí wọn ò lè gbé wọ̀.
So ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́rọ̀ jákujàku lẹ́nu, tó bá lọ sọ̀rọ̀ jákujàku níwájú áńgẹ́lì rẹ̀, ó kù sọ̀rọ̀ wọ́. Ṣé Abraham mọ̀ pé áńgẹ́lì ni àwọn tí wọ́n tọ̀ wá tó fi ṣe wọ́n lálejò? Náà sọ́mọ̀ pé áńgẹ́lì àwọn tí ń kọjá lọ mọ́ wá bá wọn, wọ́n kún kọjá lọ ló pè wọ́n wípé kí wọ́n yà. Sọ́mọ̀ pé áńgẹ́lì ni wọ́n ní no. So kò sí àwọ̀ tí wọn ò lè gbé wọ̀. Ìdí tó yẹ pé ní gbogbo ọ̀nà àti ẹni tó lásán ọpọlọ tẹ́ ń pè ní wèrè, tẹ́mi mọ̀ pé wọ́n ní àwọn tí wọ́n lásán àìsàn kan ni, kì í ṣe pé wọ́n ya wèrè, àìsàn kan ni. So ìgbàkúgbà ní àìsàn ilẹ̀ kúrò níbẹ̀ tí wọ́n bá rí ìtọ́jú tó dára. Àwọn kan bẹ ọfà ni, tí wọ́n bá bá agbára Ọlọ́run pàdé, ọfà yẹn lè jáde kúrò ní ayé wọn tí wọ́n sì padà sí ipò wọn. So èèyàn ni wọ́n. So kò sí ẹni tí áńgẹ́lì ò lè gbé àwọ̀ yẹn wọ̀. So kíyèsára rẹ̀, jẹ́ oníwà rere, oníwà mímọ́, elérò rere sí gbogbo ènìyàn, mọ̀símọ́sí dáadáa pẹ̀lú gbogbo ènìyàn, ṣùgbọ́n ìwà búburú ni kó máa yàgò fún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Kí ni àwọn ẹ̀tọ́ mi tí ó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ tí ó tẹ̀ mí lọ́wọ́? Kí ni àwọn nǹkan tí èmi ti ń ké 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 lé lórí láti ìjọ ìjọ kó tẹ̀ mí lọ́wọ́ tí ó tẹ̀ mí lọ́wọ́? Èyí tó kù tọ́dún yìí parí. Ìyìn dábàá mo pa láṣẹ fún yín ni o. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Ẹ gba gbogbo ẹ̀ jọ níbi gbogbo tó bá wà, ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ gba gbogbo ẹ̀ jọ wá fún mi. Tágbára yín ò bá ká, ẹ tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run kò yín fún agbára ju tàti wá lọ. Yà àdé ẹ lọ gba gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi 2024 yìí kò gbọdọ̀ gbọ́ kankan náà àwọn ẹ̀tọ́ mi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, mo bá ṣe mi ọ̀dà lábàá wọ, àní torí bọ́lá sá ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni, àní Ọlọ́run sá ti yẹ yín nítorí tèmi ni, àní láti mọ kó gbogbo ṣiṣẹ́ tó láti mi wá fún mi, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo, láti mọ mú ògo ayé mi búyọ ọ̀tun lójoojúmọ́, láti mọ mú kí ògo ayé mi kó mọ ọ̀ràn kó sì mọ gbìyànjú ní òru lójoojúmọ́. Ó yá, àní gbogbo mi kíbi tí ẹ̀tọ́ mi wà, ó yá, ẹ kọjá sí ẹlọ́mọ gbà fún mi sẹ́. Àní kí ni àwọn ohun tó rere gbogbo àti tó kò tẹ̀mí lọ́wọ́ nínú ọdún tí ó tẹ̀mí lọ́wọ́? Àní kí ni àwọn ìbéèrè mi tó kò tẹ̀mí lọ́wọ́, tẹ̀mí lọ́wọ́ ni? Àní èyí tó kò tọ́jú tó tẹ̀ fún kọjá lọ ni. Ó yá, àní ẹ lọ gba gbogbo ẹjọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ lọ gba gbogbo ẹjọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ lọ gba gbogbo ẹjọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ lọ gba gbogbo ẹjọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ tí agbára yóò bá ká, àní mo kẹ́gbẹ́ Ọlọ́run olùfúnni lágbára ni ní orúkọ Jésù. Kó tó kún ipa agbára ìjà tí wọ́n lọ. Àní kó tó bá ṣe kún ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù Kristi. Agbára tí a kì í dá dúró, agbára tí a kì í jí lọ́wọ́. Àní orúkọ Jésù Kristi. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi báyìí. Àní Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi báyìí. Ó yá, gbogbo tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ní rere, àní tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ni gbogbo ẹ̀yà ń kẹ́lu ìṣẹ̀lẹ̀ mi, ẹ kọjá lọ sí gbogbo tó bá, ẹ lọ gbàjọ wá fún mi ní orúkọ ẹ̀kọ́ lè mi lọ́wọ́, ẹ lọ gbàjọ wá fún mi ní orúkọ ẹ̀kọ́ lè mi lọ́wọ́ sẹ́. Àní gbogbo ìtọ́kùtọ́ tó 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 kọjá lọ sẹ́. Àní àwọn ìtọ́ mi gbogbo tó yẹ kó tẹ̀ ẹ̀bẹ̀ tí wọ́n lọ́wọ́ báyìí. Àní gbogbo òkú ayé mi kọ́ bẹ̀ sí ní bóyọ, àní ní ọ̀tún ju ẹ̀ ti wá lọ. Àní òkú ayé mi kọ́ bẹ̀ sí ní ẹ̀rọ tuntun. Àní ojoojúmọ́ bí òrùn tí ó ṣe dá ọkọ̀ tó ṣe gbé pamọ́ sẹ́. Àní orúkọ Jésù rẹ̀ sẹ́. Àyè kọ́ bẹ̀ sí gbàmí lógo bó ṣe gbàmí lógo lọ. Àní òkú ayé mi kọ́ bẹ̀ sí bóyọ bó ṣe bóyọ lọ. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní òkú tẹ́lifíkẹ́ lórí òní rẹ̀ kọ́ bẹ̀ sí lógo rẹ̀. Oore tẹ́lifíkẹ́ lórí gbèsè kọ́ bẹ̀ sí gbèsè báyìí. Àṣẹ tó lọ́kọ̀ tó ká tẹ́lifíkẹ́ lórí kọ́ bẹ̀ sí ṣe fún báyìí. Lórúkọ Jésù rẹ̀ sẹ́. Àní kí bọ́ pọ̀ sí ọ̀tún lógo lójoojúmọ́ sẹ́. Àní 2024 kò gbọdọ̀ gbé ọ̀kọ̀ọ̀kan náà àwọn ẹ̀tọ́ àti pè mí lọ sẹ́. Àní 2024 kò gbọdọ̀ gbé ọ̀kọ̀ọ̀kan náà àwọn ẹ̀tọ́ àti pè mí lọ. Gbogbo ìbéèrè mi tó pẹ́ ni. Àní orúkọ Jésù rẹ̀ sẹ́. Àní ẹgbàjọ àfọwọ́kọ́ lé mi lọ́wọ́ sẹ́. Àní gbọ́ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi sẹ́. Àní àti pé kàlẹ́ lọ, àní mo pẹ́ àṣẹ mi ọ̀dọ́ lábàá o. Àní ẹgbà gbogbo ẹ̀tọ́ ìgbà fún ẹ. Gbogbo ìbéèrè ọjọ́ pé ní àní ẹ̀bẹ̀ kọ́ ẹ̀tọ́ ẹ̀kọ́ ẹ̀bẹ̀ alẹ́ lọ́wọ́ báyìí. Ẹ̀bẹ̀ sí gbàjọ kó lé mi lọ́wọ́ báyìí. Ẹ̀bẹ̀ gbàjọ lé mi lọ́wọ́ báyìí. Àní orúkọ Jésù. Àní gbogbo tí sàwọn ìpín mẹ́tọ́ mi tí ẹ̀kọ́ tẹ̀lé tí ó tẹ̀lé lọ́dún ọdún sẹ́. Àní ọ̀kọ̀ọ̀kan kò gbọdọ̀ bá 2024 yìí lọ. Àní ètò kò ní ọdún ìparí ni o. Àti ọjọ́ tó àti bẹ̀rẹ̀ àbá ni o. Ẹgbà gbogbo ìjọ báyìí. Ẹ̀bẹ̀ kó lé mi lọ́wọ́. Ẹgbà gbogbo ẹ̀bẹ̀ kó lé lọ́wọ́. Ẹ̀bẹ̀ tó bá ṣe àní ohun gbogbo tí mo láti fi sọdún ayọ̀. Àní bí orúkọ Jésù ẹ̀bẹ̀ sí láti tó àní sọ́kàdá kọ́ lẹ́sẹ̀. Ẹ̀bẹ̀ sí òdàrí fún mi. Ẹ̀bẹ̀ sí òdàrí fún mi. Ẹ̀bẹ̀ sí òdàrí fún mi. Ní àdúgbò ìjọba ẹ̀bẹ̀ sí òdàrí fún mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, àṣẹ ni o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ lórí ayé títí mi àti ohunkóhun tí í ṣe títí mi, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan mọ́. Nítorí pé èmi ti jẹ́ ọmọ Ọlọ́run àti ajogún Ọlọ́run. Ìdí mo sọ, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, ẹ ṣòfò dànù. Ikú lé yín kúrò láyé, àti ẹ̀yin àtagbára àti ilé àtọ̀nà yín pátápátá gbogbo.
Ikú ó lé yín kúrò láyé nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi àbí fún ohunkóhun kan tí ń ṣe tèmi. Èmi ẹ̀ lè yọ mí lẹ́nu mọ́, ẹ̀ ní pátágbà àtàṣe àtẹ̀tọ́ kankan lórí ayé mọ́ ni mo ṣe ń pàṣẹ wípé kí ni dípò ìgbẹ́ kan mọ́ ṣe dàrí kan dára mi lásán ni no, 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 no. Ìdààmú tẹ̀ dára mú láàmú lásán lórí ayé mi ó tó gẹ́. Àkókò yìí, ẹ parun, ẹ ṣòfò dànù láì sí àánú. Gẹ́gẹ́ bí Fáráò àti àwọn ogun rẹ̀ ṣe parun ní Òkun Pupa lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ìdààmú, ìfòòró tí wọ́n ṣe lásán láti mọ ìka ọmọ ṣẹlẹ̀ jáde, táwọn ọmọ ṣẹlẹ̀ tí wọ́n tún tẹ̀lé wọn tí wọ́n parun. Àní ẹ̀yin náà, ibi tí ẹ bá ṣẹ́ dé yẹn ó tó gẹ́, ẹ parun dànù, ẹ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ẹbí yòówù kó wù kẹ́ jẹ́, tẹ́ ẹ sọ pé ẹ̀yin ní ayé lẹ́nu adára, àfòkọ́ àṣòfò, àfojú orí ṣòfò, ẹ mọ́ pàṣẹ mi ọ̀dàbà, ẹ parun, ẹ run dànù lórí ọ̀rọ̀ ayé mi àti lórí ogun ṣiṣẹ́ ní pápátá. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ẹ ṣe mi tẹ́ wà bí bóyá ṣe jẹ́ kọ̀ọ̀kan mi. Àní gbogbo tó kàn mí ni pé àní ẹ run dànù, ẹ sùn dànù, àti ẹ̀yin àti agbára àti ilé àtọ̀nà yín sẹ́. Àní gbogbo ẹ̀mí yóò kó òkú ẹ̀ jẹ́, ènìyàn yóò kó òkú ẹ̀ jẹ́, ìjọba yóò kó òkú ẹ̀ jẹ́. Èyí tẹ́ ẹ pẹ́ ní ayọ́lẹ́nu àìnára àfàkókò ìṣòfò àfojú ẹni ṣòfò tẹ́ ní ẹ̀ṣẹ̀ tí àti jáwọ́ ní bó ti ṣe bí àti búburú àìkú apálapàla ni. Bọ́ pàṣẹ ni mi ò dábàá ní orúkọ Jésù, ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, mo ní ẹ run dànù. Àní èmi ò ṣe yọ lẹ́nu mọ́, èmi ò ṣe jí lọ́, èmi ò ṣe dáadáa dúró mọ́, àní èmi ò ṣe tẹ̀nà mọ́, àní bẹ́ẹ̀ ni iṣẹ́ òṣoṣo àti orúkọ ṣe bí kò ṣe dẹ́nu, kò ṣe jí lọ́, kò ṣe tẹ̀nà náà mọ́. Èyí tí mo ṣe pàṣẹ olórúkọ Jésù Kristi àti wà bá àní ẹ parun dànù sẹ́, àní orúkọ ṣe parun dànù sẹ́, àní ẹ ṣòfò dànù. Èyí tẹ́ ṣe tó gẹ́ nínú wàhálà àti ẹlọ́dà àti wàhálà asán tẹ́ ṣe àti ìdààmú asán tẹ́ ṣe, àyípa ilé pàmí níbi ní búburú àti fúnra iṣẹ́ ọ̀sán àti ọjọ́ àti ní ìpátá àyí níbi ní búburú. Èyí tẹ́ ṣe tó gẹ́ lórúkọ àní ẹrù dànù, ikú olè ikú láyé, àní ẹrù dànù, àní ikú olè ikú láyé, mo ní ẹrù dànù, àní ikú lè ikú láyé, ọní ẹrù dànù, àní ikú lè ikú láyé, àní ẹrù dànù, ikú lè ikú láyé lórúkọ Jésù. Mọ́ pàṣẹ mọ́ dáyé mi ò dábàá, àní ẹrù, àní ikú lè ikú pátá, àní àìkú sí kankan, ikú lè dàní ẹrù àní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé kí ni ẹ̀rí tó lógo tó ga jùlọ tí ó lè pẹ́ tó ní òdiwọ̀n, òun ló kó mi kú tí mi mọ̀ jẹ́ látàkókò yìí lọ, nítorí pé ìwọ fi àjùlọ rẹ, o ti bẹ̀rẹ̀ sí fi hàn nínú ayé mi. Bẹ́ẹ̀ ni gbogbo ògo rẹ, o ti bẹ̀rẹ̀ sí ní gbà lórí ayé mi lógo ti tèmi pátá láì kò síbi kankan. Ògo ni forúkọ rẹ. Àdúrà pẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, èmi yìn ọ́ lógo Ọmọ, èmi yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́. Àtòjọ Bàbá gba ọpẹ́ àti ìyìn, Olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Èyí tó rí pé kí ni àní ìwọ ti gba ìjọba gbogbo pátá, ìwọ ti dá mílẹ̀ pátá, àní èmi ti bọ́ lọ́gbọ́n tí ìsìlámù àti fúnra àti òun pátá. Ẹ̀rí rírí ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ, òun ló kó mi kó tẹ̀mí ọmọ jẹ́ báyìí. Àìní gbogbo rẹ̀ nígbà gbogbo, bẹ́ẹ̀ ni àṣírí ayọ̀ ló kó tẹ̀mí ọmọ ṣe ní gbogbo rẹ̀ báyìí. Ìjẹ́ pé ẹ̀rí mi yóò mọ pọ̀, yóò mọ gbòòrò, yóò sì mọ ga, yóò mọ ta oṣù nígbà gbogbo. Olúwa Bàbá ọmọ mi mọ́ sọ wípé o ṣé, alágbára mọ́ sọ wípé o ṣé, àtòbíjọ mọ́ sọ wípé o ṣé, Olúwa mọ́ sọ wípé o ṣé, èmi àti mọ́ sọ wípé o ṣé. Ètò pé ní gbogbo rẹ̀ tí wọ́n bá tóbi jọ́ lọ́run ni, àní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ, èyí ló kó mi kó tẹ̀mí ọmọ jẹ́ báyìí. Àní ìgbéga ló kó tẹ̀mí ọmọ jẹ́ tèmi gbogbo rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àní àjọyọ̀ oore tó ga tó lógo jùlọ fún àṣírí ayọ̀ tó lógo jùlọ, àní ọmọ jẹ́ tèmi láti àkókò lọ. Ètò pé ìwọ fi àjọ tó bá gbá tóbi jọ́ lọ́run hàn, àní ìwọ ti fi jọ́ rẹ múlẹ̀ pátá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, gbogbo ní forúkọ rẹ, èyí ní forúkọ àti bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títẹ̀ mi mọ̀ yàn, Olúwa ní mọ̀ gbé ọ̀gá lórúkọ Jésù ọmọ ṣe o. Èyí tí mo ṣe kí Olúwa àṣìwájà tó máa gbòògbò lọ, àṣìwájà tó máa gbòògbò lọ, àṣìwájà tó máa gbòògbò lọ. Agbára àti lẹ́yìn àti ìrẹ̀ ọ̀tọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, ìwà láì bá túbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn lọ, láti mọ̀ jẹ́ra bó ṣe jẹ́ra wa rẹ̀, láti mọ̀ níwá bó ṣe lágbára, láti mọ̀ sùúrù tó bó ṣe lọ, láti mọ̀ kópa ayé kan bó ṣe kópa ayé kan tó mọ̀ kún fún ògo láti mọ̀ bó ṣe fún ògo lọ, kó ògo yóò tún mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, òṣìṣẹ́ pé ètí rẹ̀ bẹ́ẹ̀, ògo yóò láti mọ̀ ní forúkọ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún títí bàtà agbára lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó dá èmi àti ẹ̀yin láre, pàápàá jùlọ fún ìjólótítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ sínú lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó fi yí ìta ayé ẹnì kọ̀ọ̀kan padà wá sí rere láti mọ fọ̀ nínú ògo, èyí tó pé nígbà gbogbo a ó sì mọ fọ̀ nínú ògo ní láyé àti láyé, ẹnikẹ́ni nínú owó sì ní wálẹ̀ mọ́. Mo kí bàbá yẹn wípé ṣé mo sì yìn lógo, nítorí pé síwájú àti ọjọ́ yóò tún mọ gbogbo lọ, àti èmi àti ẹ̀yin ní gbogbo ìgbà, ayọ̀ yóò mọ fọ̀ tuntun nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlá ìyìn ọjọ́ kan láàárín oṣù, ìyẹn 15 oṣù, ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo. Òun ló ní, òun ló tọ́ sí, kò tọ́ sí ẹnìkankan, ẹnikẹ́ni ò ní.
Lójú kan sọ wípé kí ni Olúwa ni ológo. Gbọ́ dáadáa. Ó ní ògo ju ariwo omi púpọ̀ lọ. Yẹ pé bí àwọn omi yẹn ṣe pọ̀ tó, gbogbo wọn tí wọ́n bá kóra wọn jọ pọ̀, tí wọ́n bá ń wó, wọn ò tó ariwo wọn yẹn kò tó ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bí òkun náà wo bí ṣe máa ń rúbọ pẹ̀lú ariwo pẹ̀lú agbára rẹ̀ tó, kí gbogbo òkun àgbáyé kí wọ́n máa pariwo papọ̀ kò tó ògo Ọlọ́run. Ká wá tó wá mú pọ̀ pẹ̀lú gbogbo àwọn omi yòókù sórí pé òun nìkan ló ní kíni ògo àti ìyìn. Jẹ́ ká dá gbogbo ògo fún bàbá yẹn, jẹ́ ká dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé òun nìkan ló ní. Mo sì nígbàgbọ́ pé èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa àti ṣetán láti yin bàbá yẹn dáradára ní ọjọ́ ọ̀la. Agbára tí lè yí kọjá bí àwa gan ṣe lérò lọ, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Kò wá ní tán síbẹ̀, bá àwa ṣe ń yìn yẹn ní òrè dóòrè yẹn fún ìfẹ́ mi ìmoore hàn yẹn, ayé ẹnìkan yóò tún mọ fọ́ lógo ju bó ṣe fọ́ lógo lọ. Ilẹ̀kùn rere yóò túbọ̀ mọ ṣí fún ẹnìkan wa bó ṣe ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa lọ. Ohunkóhun kan, agbára kan, ìjọba kan kò sì ní sí láti lè já ẹnikẹ́ni wa bọ́ mọ́, bí kò ṣe pé kí ni a mọ̀ ga, a tún mọ̀ lékè sí ní ojoojúmọ́ ni. Gbogbo ìlépa àwọn ènìyàn níbi búburú nípa títí wa yóò tún àmọ́ mú wa tayọ nínú ògo ju bá ti tayọ, láti mú wa gbòòrò sínú ògo bó ṣe mú wa gbòòrò lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run múra, mọ́ sí kí ìjọba ọ̀run bọ́ sọ̀rọ̀ mọ́ ọ lọ́wọ́. Mọ kí ìsára ní gbogbo ọ̀nà. Agbára tí mọ́ lè ṣèjọba ọ̀run, Ọlọ́run gbé wọ̀ mí, ó gbé wọ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, èyí dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apánupọ̀ gbogbo àwa táwa níbi àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún títóbi àtagbára rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Fún ògo ọlá àti ìwà tí ó rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Fún dára sí wa ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà ayìyàn o, àjúbà aṣọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ̀. Olúwa àti ìsìlámù ní orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ̀ tó ga nínú ayé wa. Ayé rẹ̀ kókó tó mọ̀ dààmú àti kóró mọ́. Ìjọba ọ̀run kò tó bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ mọ́. Àní oore ọ̀fẹ́ láti lè rí àrètí ìjọba ọ̀run táfi gbọ́ káàbọ̀ mọ́ lórí rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkì ọ̀run.
Amen. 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 Amen.